General Professor, please.
Yorùbá Nation no going back. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ààrẹ ọmọ Yorùbá orí ilé ti yá. Yorùbá Nation, Yorùbá Nation. Mo ní àsìkò ti tó láti kúrò lóko ẹrú. Yorùbá Nation. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo ní àsìkò ti tó láti kúrò lóko ẹrú. Ọmọ Odùduwà, ẹ dìde ẹ gbáradì. Àwòrò ṣàṣà, àwòrò ṣàṣà. Ọmọ Odùduwà, ẹ dìde gbáradì.
Ọ̀yá ìwà yìí, ta ló fẹ́ wà? Ta ló fẹ́ wà? Ta ló fẹ́ wà? Ta ló fẹ́ wà mọ́tò? Fẹ́ wà wájú.
Kì í ṣàpàyàn, kì í ṣe kidnapper. Ẹ jọ̀ọ́, ká bá wa fi sílẹ̀, kó pààyàn, kó dẹ̀ jalè. Ẹ̀tọ́ bàbá orílẹ̀-èdè bàbá ẹ̀ ló ń jà fún. So ó dẹ̀ wà ní òfin wa pé a ní ẹ̀tọ́ láti jà fún self determination yìí kàtà àwọn wa alẹ́tọ̀ọ́ láti rí. Àṣẹ rúmọ́ eléyìí tá a ṣe lábẹ́ àwọn Fúlàní tó àwa mọ̀ ká bá wa fi Sunday Igboho sílẹ̀ ká ń jà fún lónìí.
Ẹ ṣeun. Èdè nílẹ̀ Yorùbá tẹ́ bá rí a rí pé ìṣe wa àti àṣà wa kò papọ̀ mọ́ máwọn tara mi. Wọ́n dẹ̀ ń pa wá. Onílé ò lè wà láti wá máa kábí ẹran kó lè sófin. Tábà fi pé wọ́n pa wá, wọ́n gbé wọn fún wọn lẹ̀, wọ́n á kó wọn sínú sójà kó wọ́n ọmọdé sójà. So eléyìí la bá sọ pé ó ti tó. Sunday Igboho kì í ṣọ̀daràn, kò pààyàn rí, kò rape. Ṣùgbọ́n àwọn èèyàn wá wá rape àwọn ọmọ wa, wọ́n ń pa àwọn èèyàn wa, àdẹ̀sọ́pọ̀ tó wọ́n wá lọ mú wọ́n fi sílẹ̀ báyìí. Yorùbá ti ṣẹlá fẹ́, àwa ò ṣerú mọ́, àti dúró gbogbo ọtí wa. Kò sí gbogbo kàlùmọ́nì ta nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn Yorùbá ló wà gẹ́gẹ́ bí olórí mbẹ̀. Nínú kí wọ́n jẹ́ mẹ́sìlì àbí kí wọ́n jẹ́ gateman, àwọn Fúlàní nìkan ló máa jó lórí, àwọn ló jẹ́ director. Gbogbo pò tó wà Nàìjíríà, àwọn Fúlàní àti Haúsá ló jẹ́ director mbẹ̀. Àwọn Yorùbá, messenger, cleaner, service girl, service boy wọ́n jẹ́ mbẹ̀ àbí driver. Ẹ jẹ́ kó ní ká kúkú kan ẹ̀mú àgbà tó mọ̀ ṣe fún wọn pé kí wọ́n bá ní kí wọ́n máa mú àwa nílẹ̀ á ní kàtà lè ṣe àkíńṣọ̀lẹ̀ àkàwé torí pé wọn ò jẹ́ ká ṣiṣẹ́ mọ́ àwọn obìnrin wa tó jẹ́ graphic. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n lè ṣe owó, àwọn ni wọ́n ń gbé sí orí tí wọ́n wà lórí àwọn tó jẹ́ pé táwọn Yorùbá bá dé lọ.
Ẹ wọ̀n. Ẹ dúró, mò ń bọ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ sí náà. Ẹ dúró.
Wọn ò rí ẹ̀ṣẹ̀ ẹyọ kan tí ò fi tú sílẹ̀ tí ò bá tún padà ló wà bẹ́ẹ̀. Àti ìjòyè tó wá dìde lọ́nà tó wá dìde wọ́n fi sílẹ̀ ọmọ ọba kì í ṣọmọ ẹrú. Àwọn èèyàn tí wọ́n jí ìgbà yìí tí wọ́n sílẹ̀. Sunday Igboho kò jalè, kò pààyàn, kò mú ìbọn, kò dàbí wọ́n fi sílẹ̀. Gbogbo àwọn Yorùbá kan tó wọ́n fi sílẹ̀. Gbogbo ọmọ Yorùbá kan tó wọ́n Sunday Igboho sílẹ̀.
Ẹ má bínú. Ṣé ẹ̀yin lẹ máa kọrin sáwọn ẹgbẹ́?
We are working together.
So are you people I have your number. I don't have your number. How do I get it?
Don't worry, we will send it to you directly.
Okay, you have my number.
Yes.
Please. Ẹ ní sùúrù. Èwo ni ẹ fẹ́ fi mí sí?
Yorùbá nation!
Ẹ gbà.
Yorùbá nation!
Ẹ dúró, ẹ dúró.
Yorùbá nation! Àti Gbogbo ọmọ Yorùbá àtàtà ní ìpínlẹ̀ Ondo. Èyí ni láti fi ẹ̀hónú hàn àti ìfohùnṣọ̀kan nípa tí ọmọ ọkọ Yorùbá tí a mọ̀ sí olóyè Sunday Adéyẹmọ tí a mọ̀ sí Sunday Ìgbòho, wípé ojúlówó ọmọ Yorùbá ni arákùnrin yìí. Ohun gbogbo ni wọ́n ti ṣe láti lè rí pé ìtúsílẹ̀ àti ìkónikúrò lóko ẹrú ọmọ Yorùbá ó wá sí ìmúṣẹ. Èyí ni ìjọba Karambani ṣe fi wọ́n sí àhámọ́ ní Kútọ́nù ní orílẹ̀-èdè Republic of Benin. Àwọn ọmọ ìpínlẹ̀ Ondo tí a jẹ́ àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá àti fohùn ṣọ̀kan láti lọ ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, tí wọ́n tún jẹ́ alága gbogbo àwọn gómìnà ní gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ti Yorùbá tí olóyìnbó ń pè ní South West. Èyí ni a ṣe fẹ́ fi ẹ̀hónú hàn yí pé ẹ jọ̀wọ́ o bàbá, ẹ bá wọn pàrọwà sí àwọn aláṣẹ yìí pé kí wọ́n fi ọmọ ọkọ Yorùbá yìí sílẹ̀, tó tú wọn sílẹ̀ lálàáfíà. Nítorí náà, a ti sọ wípé òmìnira kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn o. Òmìnira ó ní ọmọ Yorùbá jẹ́. Ọmọ ọkọ ni wá, a kì í ṣọmọ àlè. Ọmọ ọba ni wá, a kì í ṣọmọ ẹrú. Nítorí náà ní a fẹ́ fi láṣẹ fi ohùn ṣọ̀kan wípé lónìí tí ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kejì lọ́dún 2021 wípé àjọ máa jùmọ̀ ṣe ìwọ́de alágbára yìí lọ sí ọ̀dọ̀ gómìnà. Ní báyìí, mo fẹ́ gbé olùdarí gbogbogbò tí wọ́n jẹ́ Director General, tí wọ́n jẹ́ olùdarí gbogbogbò àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ondo tí a mọ̀ sí Ọmọlúkà, láti bá gbogbo àwọn ọ̀dọ̀kùnrin ọmọ Yorùbá sọ̀rọ̀ ní ráńpẹ́ kí a tó lọ́wọ́rìn lọ sí ilé gómìnà. Mo wá rọ gbogbo ọmọ ọkọ Yorùbá yìí pé ẹ jọ̀wọ́ o, ẹ jọ̀wọ́, ẹ gbọ́ mi o. Ìwọ́de onítùbínùbí la ṣe o, àṣe ìwọ́de oníjàgídíjàgan, ìwọ́de alálàáfíà la ṣe. Nítorí náà mo kí ọ̀gá mi káàbọ̀, olùdarí gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ondo, káàbọ̀ sí Ọmọlúkà, ọ̀gá ẹ káàbọ̀.
Yorùbá Nation, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà ní mọ́tò, tẹ́ ẹ wa mọ́tò, ẹ ní sùúrù. Mọ́tò kọ̀ọ̀kan, ẹ ní sùúrù fún wa. Ẹ ní sùúrù. Ẹ̀yin tẹ́ ẹ ń gba mọ́tò, ẹ ní sùúrù. Ẹ̀yin security, ẹ lọ ní sùúrù. Àníkà ní sùúrù. Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, tẹ́ ẹ fẹ́ bọ́ lóko ẹrú, tí ìyà yìí tí ò rù mọ́, ẹ súnmọ́ wa níbí, ẹ má pàdé sẹ́yìn, ẹ súnmọ́ tòsí bí. Ẹ jẹ́ ká súnmọ́ bí, ká gbọ́ níta fẹ́ bára wa sọ ká tó gbéra. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Yorùbá Nation, free Sunday Igboho, free Sunday Igboho, free Sunday Igboho. Sunday Igboho is not a Sunday Igboho is not a Sunday Igboho is not a. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí káàkiri àgbáyé, gbogbo yìí ni mo kí. Mo kí yín pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo. Mo dẹ̀ kí yín nílùú Àkúrẹ́. Mo kí kábíyèsí Aláyélúwà Déjì ti ìlú Àkúrẹ́. Mo kí gbogbo àwọn ìjòyè. Mo kí gómìnà ìpínlẹ̀ Ondo. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ìdí tí a fi wá bí lónìí. Ìdí tá a fi wà ń bí, gbogbo wa pátápátá la mọ̀ ọ́. Ní àkókò díẹ̀ sẹ́yìn, a jáde síta, a pariwo fáyé gbé wọ́n ń jí wa gbé lórí ilẹ̀ wa, wọ́n ń pa wá lórí ilẹ̀ wa, wọ́n fipá bá àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa lò pọ̀. Wọ́n gbà wá, wọ́n pa wá, wọ́n tún gba ransom lọ́wọ́ wa. Wọ́n á jí wa gbé, wọ́n tún ní ká sanwó. A fẹ́ lọ sóko, a lè lọ sóko. A lọ yunifásitì, adé àríṣẹ́ṣe. A ní ká lọ sóko, adóko. Àwọn Fúlàní ò jẹ́ ká rí ìgbẹ́ gbé. Àwa jáde, àwa sọ wípé enough is enough. Kí ni mo sọ? Enough is enough. Kí la sọ?
Wọ́n sọ wípé ó tó gẹ́, àṣẹrú mọ́, àjìyà mọ́. Ayé ìgbà kan wà tó jẹ́ wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ là ń ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbà kan wà tó jẹ́ pé ètò ìlera ọ̀fẹ́ là ń ṣe nílẹ̀ Yorùbá. Ìgbà kan wà tó jẹ́ wípé gbogbo yunifásítì lílọ ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n nígbà tó wá tó àkókò yìí, kí ló wá dé tọ́mọ ẹlẹ́ran wá ń jẹ egun? Kí ló wá dé tọ́mọ aláṣọ wá ń lo àkísà? Gbogbo ẹ̀yin ọlọ́kadà, gbogbo ẹ̀yin onímọ́tò, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ tó kọ́ gbogbo wa ní. A ní kẹ́ ẹ ṣe sùúrù, ẹ̀ dá wa lóhùn. Ọ̀rọ̀ tó bá ojú ó bá ìlú o. Ìdí nìyẹn tí ohun tí ẹ̀yin ò lè sọ, nǹkan tí ìwọ ò lè sọ, ní tí bàbá rẹ ò lè sọ, ní tí ìyá rẹ ò lè sọ, ní tí ẹ̀gbọ́n rẹ ò lè sọ, ní tí àbúrò rẹ ò lè sọ. Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, já wọn sí number one, jẹ́ kọ́mọ of Yorùbá land, olú ọmọ of Yorùbá land. Ó wá dìde. Ilé tó tún gbèsè ìkẹta tó tún gbé lọ́wọ́lọ́wọ́, wọ́n tún kó ọ̀pọ̀lọpọ̀ sójà àtàwọn DSS, wọ́n lọ bẹ̀ láì bá wọn fa wàhálà. Wọ́n bà ilé yẹn jẹ́, wọ́n bà gbogbo dúkìá jẹ́, wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nínú ilé náà, wọ́n pa wọ́n títí di àkókò yìí. Ó ṣe ní láàánú wípé àwọn àgbààgbà wa kọ̀ọ̀kan wọn ò sọ sí eléyìí. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lèmi bá lọ́rọ̀ jù. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn ọ́. Ọjọ́ ọ̀la wa là ń sọ nípa ẹ̀. Ọjọ́ ọ̀la wa là ń sọ nípa ẹ̀. Nígbà tó bá fẹ́ rán ọmọ ẹ lọ sí school, tó o bá lọ, tó o rán ọmọ ẹ, tó o ná 200,000, tó o ná 300,000. Ní ìgbà tó ọmọ tiẹ̀ bá fẹ́ rán ọmọ ẹ lọ school, èló ló máa ná? Èló ló máa ná? Fún ìdí yẹn, ìwọ́de wa tòní ti alálàáfíà ni. A ní fa wàhálà, a dẹ̀ ní fàjọ̀gbọ̀n. Ọmọ níwà fún mi wá, kí ni wá o? Kí ni wá o? Kí ni wá o? A ti rí àwọn ọ̀gá ọlọ́pàá. Bàbá Akíntóyè àbí bẹ́ẹ̀ kọ́. Àwa tí bí wàá fa wàhálà, a kì í ṣe ní wàhálà.
Ó yá,
Níbi tí ẹ̀yin òbí wa bí wa, ẹ̀ bí wa ló ní wàhálà.
ẹ lọ fún ní.
Ìdí nìyẹn táwa náà tún túra wa bí. À ń lọ sọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Akérédolú Ọdún Ayọ̀, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, akíkanjú ilẹ̀ Yorùbá ni. Àwọn agbára ọba gẹ́gẹ́ bí adarí fún gbogbo àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá, the chairman of the Governors Forum of South West, which is the Yorùbá land. Ọ̀dọ̀ wọn là ń lọ ṣòṣè, á dẹ̀ mọ̀ pé wọ́n á ti máa dúró dè wá. Àbí méjì tá a fẹ́ bèrè ju wípé kán lu agbára tí wọ́n ní dání, kán fi olóyè Sunday Ìgbòho sílẹ̀. Ìgbòho pọ̀, Ìgbòho ni mí, ẹ sọ pé Ìgbòho ni mí. Ẹ sọ pé Ìgbòho ni mí. Àbọ̀ yín dáadáa, sọ pé Ìgbòho ni mí. Àwọn adájọ́ Ìgbòho wa pọ̀. Ẹ fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀. Ẹ fi Sunday Ìgbòho sílẹ̀. Ọmọkùnrin yóò ní ẹ̀ṣẹ̀. Self determination is not a crime. Ìdí tá a ṣe fẹ́ ṣe ìwọ́de nìyẹn. A dẹ̀ fi ń dá ẹ̀yin onímọ́tò lójú. A ní disturb yín. Tá a bá ti sọ tá a fẹ́ sọ tán, lẹ́ẹ̀nìkan la máa máa bá lọ. Gbogbo àwọn èèyàn wa pátápátá a máa tò síwájú. Mọ́tò yẹn a máa lọ. Àwa máa tẹ̀lé títí tá a máa fi dọ̀dọ̀ gọ́vnọ̀. Mo dẹ̀ bẹ̀ yín, kẹ́nikẹ́ni tó má rìn lọ́nà tí ò tọ́. Ibi tá a lọ òun ló yẹ ká ṣe kí ni o? Ká kọjú sí. Ibi tá a lọ ní kẹjá kọjú sí o. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ̀bẹ̀ la bẹ̀ gbogbo yín pátápátá. Ẹ kótó di bá a máa gbéra sí i, a máa tún anthem yẹn kọ. Mo fẹ́ bẹ̀ yín gbogbo yín, ẹ̀gbọ́n gbọ́n ibi ológun. Tẹ́ ẹ bá ń kọ anthem Nàìjíríà, ẹ máa ń kọ bí ológun ni. Anthem ilẹ̀ Yorùbá fẹ́ kọ́ sí i, ẹ̀gbọ́n bí ológun, kẹ́ ẹ bọ̀wọ̀ fún anthem yẹn. Ó yá, ẹ bá wa anthem yẹn sí i. Anthem yẹn next. Ó yá, ẹ̀yin security yìí sẹ́kọ̀ yìí, ó yá, ẹ bá wa tó, ó yá, ẹ bá wa tó, ẹ jẹ́ ká máa move lọ bẹ́ẹ̀ yẹn. Ó yá, ẹ bá wa tó, ká máa move lọ. Ó yá, ẹ bá wa tó, ká máa move lọ. Anthem yẹn, ẹ bá ti ready, kẹ́ jẹ́ ká kọ́. Ẹ jẹ́ ká dúró bí ológun, ẹ jẹ́ ká yí anthem yìí sí. Ojúlówó ọmọ Yorùbá, ẹ fún anthem yìí lé.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira. Ìkẹjẹ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà dìde, wọ́n sì rí fún ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìwọ.
Oya, to the governor's straight. Oya, governor's office straight.
Ẹ dúró. Ah, ẹ mo bọ̀, ó yá, no, mo ní kámẹ́rà kan. Ẹ dúró, àwọn kẹ́yìn dà. Ẹ ní sùúrù. Ẹ má dúró, ẹ má wọrí. Mọ́tò yín dà. Bẹ́ẹ̀ ṣe ń wo, ẹ máa bá wa pín Ondo State Yorùbá Nation, free Sunday Igboho now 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 now. Bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ máa bá wa pín kárí gbogbo ìpínlẹ̀, gbogbo àgbáyé. Free Sunday Igboho now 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 now. Free Sunday Igboho now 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 now.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Ilé ara wa kọ́ là jẹ́ kọ́kọ́ máa ń ta.
Lẹ́ẹ̀kan sí i.
Ìlera là ń lò fúnra wa mu.
À ń sọ pé a wà ní.
Ọmọ Yorùbá
Kàn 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 kàn.
Olóyè Sunday
Ṣe ṣe ṣe.
tí a mọ̀ sí Sunday Igboho. Ojúlówó ọmọ Yorùbá. Àwọn ẹlòmíì wọ́n máa wò wọ́n.
Bẹ́ẹ̀ ṣe bá ẹ máa bá wa pín free Sunday Igboho now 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 now.
Àwọn
Ẹ máa bọ̀ yìí mò ń wà.
Wọ́n lórí Ìgbòho
tó wọ́n jà fún òmìnira ilẹ̀ Yorùbá.
bẹ́ẹ̀ ni òkú.
Ẹ tí ìmọ̀ nǹkan tó ń pè lómìnira.
Ó wọlé owó, ó wọlé
Èkó ní bíbà yìí gbogbo àwọn tó ń darí níbẹ̀ ọmọ Fúlàní ni.
àgbàdá ní bẹ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú àìgbọ́n.
Ẹjọ́ sílẹ̀ jáde tà Fúlàní ni.
Bí ẹran.
Ẹ mọ̀ nǹkan tó ń pè lómìnira.
Kíní ṣe tó wọ́ báyìí?
Àwa sọ pé kí ẹ darapọ̀ láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá.
Ọmọ Yorùbá ò. Fẹ̀yà yòókù ṣàkọ́kọ́.
Àwọn ẹlòmíín sọ pé kí náà ṣe.
Haúsá bá ń kíra wọn ní kò ńlá.
Ó ní ẹ̀yìn pé kátọ́pì lákàràǹkà òkò.
Ráńkà dèdè lẹ́mọ̀ gbọ́ lẹ́nu taṣíwájú ìgbẹ̀yìn Gàmbàrí.
Bẹ́ẹ̀ ni,
Bí Yorùbá rìn pàdé níbi kan ọ̀gbagadè, èdè kọ́dé máa ní àlàyé ọ̀.
yẹni ọ̀nà mani.
Ọmọ Yorùbá bá dé
Free Sunday Igboho now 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 now.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ò.
Bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ máa bá wa pín.
kẹ̀kẹ́ síwájú tó kù kọ̀ọ̀kan.
Free Sunday Igboho now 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 now.
Ẹ̀yẹ dọ̀bálẹ̀ kó káàárọ̀ sà. Who are you and what can I do for you? Ìlèdè lẹ́mọ̀ gbọ́ lẹ́nu bá rẹ̀. Àgùrà Haúsá ní sọ àgbò. Ọjà ẹnì kejì tó ná ní òjò mọ́ lòún fojú ẹ̀gbẹ́ wo tìkíní. Òun gan-an ni ó fà orí bẹ̀rù yá. Alẹ́ rẹ̀ rẹ̀ dà. Lọ sọ páàkì lọ́mọ yìí pé ń tajà. Customer, wetin you wan buy? If na original you want, no go that way o. Ó ń kọjá ọ̀rẹ́ rẹ̀ nígbà rọ́gbùdù oníbàárà òkè ìyáwájú ẹ̀. Ẹ̀bá Yorùbá dẹ́rù rẹ̀ kò ní tọ́ gàrí lásán. Orí ẹran tó bò ògùn mọ́lẹ̀ lójúmọ́ tó mọ́ òní dín méje o. Àbájọ tá a jẹ́ ṣe tá a lè délé sá. Àbájọ tá a jí dùn tá a lè fàyàfà. Ìjímèrè wá tó mọ́gì àgbà tó jábọ́. Ìjì wá wá pọ̀ ní ìfàyàrá. Ọmọ Yorùbá ronú. Ọmọ Yorùbá bá ná Yorùbá kúkú níjọba ṣe ń di ìjọba. Pé àwọn tí wọ́n ṣe ń di ológun níjọ́sí.
Ẹ fi Sunday Igboho sílẹ̀. Ẹ fi Sunday Igboho sílẹ̀. Sunday Igboho ṣànímí. Sunday Igboho ń ṣolè. Ìlú Àkúrẹ́ la wà láti ṣe rálì fún Chief Sunday Olóyè Chief Sunday Igboho. Sunday Igboho kì í ṣe olè, kì í ṣe ọ̀daràn. Ẹ fi Sunday Igboho sílẹ̀. Ìlú Àkúrẹ́ la wà tá a sì ń ṣe kíni, tá a sì ń tẹ̀síwájú láti lọ sí governor's office. Ẹ fi Sunday Igboho sílẹ̀. Ẹ fi Sunday Igboho sílẹ̀. Kì í ṣe olè. Sunday Igboho ni mí.
Síbẹ̀ ìgbádùn. Sunday Adéyẹmọ Ìgbòho wà lára àwọn ẹni tó jà fún aráàlú. Síbẹ̀ kò tó Fúlàní àti ìyẹn ṣọṣọ́. Nílùú Èkó, níbi tí Ọlọ́run fún wa ní omi tí Fúlàní ló wà mẹ́. Ní lágbàdàgbà níbi tí wọ́n ti ń gbọ́ Fúlàní ló wà mẹ́.
Ẹ fi Sunday Igboho sílẹ̀.
Àwọn akẹ́kọ̀ọ́ ibẹ̀
Ẹ fi Sunday Igboho sílẹ̀. Ìlú Àkúrẹ́ la wà. Ẹ máa bá wa pín. Ẹ máa bá wa pín. Ẹ fi Sunday Igboho sílẹ̀. Ẹ fi Sunday Igboho sílẹ̀. Ìlú Àkúrẹ́ la wà.
ẹ̀wọ́n tó ṣàwọ́tò ní graduate. Graduate àwọn àyẹ̀wò ní ìgbà wọ́n ní iṣẹ́ síbẹ̀. Iṣẹ́ tó yẹ kí ẹ wà, wọ́n lọ fún àwọn kàràǹfààní síbẹ̀.
Ẹ jẹ́ jẹ́ kan ráyè wọlé.
Yorùbá ń fẹ́ ronú. Ṣé Yorùbá ni? Àti ọmọ Yorùbá, àti ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni wá.
Yorùbá ni wọ́n ní àkọ́kọ́ àmúyangàn ní ọ̀nà
Nítorí náà, abẹ́tẹ̀ ní àròjinlẹ̀.
ní òkú láàrin sẹ́gbẹ́ wọn.
Ẹ kúrò lóko ẹrú.
Ẹ jẹ́ dúró díẹ̀, wọ́n ti fẹ́ bọ́lẹ̀.
Ọmọ Yorùbá ni wá.
Wọ́n fẹ́ bọ́ bẹ̀.
Àti ọmọ Nàìjíríà.
Ẹgbẹ́
Ọmọ Yorùbá o, ọmọ aládé ni ọ́.
kankan
Kí ló dé tó wà nídìí
náà bí tẹ̀lé
Omi yẹn dà.
ohun ní kó wá fi tọ́ṣọ wọ́?
sí ìjọmọ́ àrùn
Ọmọ Yorùbá o, ìbáṣọ̀ tó ronú. Ipò tó yẹ kó wà ní kàràǹfààní Fúlàní wà.
ilé òkú
Ọmọ Yorùbá o, ìbáṣọ̀ tó ronú rẹ̀.
aláǹgbá kan ò rí wọ̀ sóbìrì jàpàpà ló lérí
Lónìí yóò fi tiwọn parí lẹ́nu.
ní o ṣekú ilé ara wa kọ́ là jẹ́ ọkọ̀ máa gbé wa omi ìnira là ń bù fúnra wa.
Bẹ́ẹ̀ ni omi ìnira máa ń fún ara wa.
Òmìnira ni
Àwọn rò bí a wà nínú òmìnira. Ìyà ń jẹ wá, òòrùn bí òdòdó, ojú ọmọ Yorùbá.
ẹtì
Òkú ẹni la wà nílẹ̀ bàbá wa. Kò yí ẹlòmíì, ó rò bẹ́ẹ̀ gbádùn ó gbádùn.
níjọ́ àná
Ọlọ́run ti ṣe gbogbo tó fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá o.
tó fi
Àwọn Fúlàní ti fi gbogbo orílẹ̀-èdè yìí yáwó pátá.
Yorùbá yìí náà ní
Báwo ló ṣe fẹ́ bọ́ nù ẹ̀?
gbọ́dọ̀ dúdú ara rẹ̀
Nǹkan, the only solution is to get separated from this place.
ní ilé tìrẹ bẹ́ẹ̀ ni òbí
Àfi tó bá pín kúrò ní orúkọ Nàìjíríà.
tó wọ́n ti
Ilẹ̀ Yorùbá lọ́wọ́ sọ ọ́.
dání ń bẹ lọ́rẹ̀
Ẹ lọ béèrè ìtàn ní 1913 ìbílẹ̀ iṣẹ́.
ẹ̀yà rẹ̀
Yorùbá nation là ń jẹ́ àṣà 1913.
ìfọwọ́ ayé rà
Nígbà tó di 1914, àwọn òṣèré pẹ̀lú tiwa.
àti ẹ̀ mọ̀ gbọ́ lẹ́nu ìjà ní ibùbá gbàgede ní ma ní ìparí àdúgbò
Àwọn wọnú àwọn ọ̀dọ́ wàhálà, àwọn ọdún nílà yìí lọ. Àwọn kan máa gbàdúrà, wọ́n pèrè wọn ní pásítọ̀, wọ́n ní ẹgbẹ́ ọdún fún Nàìjíríà.
pàtàkì
Nàìjíríà ò ní bọ́ nínú wàhálà.
tí mú wàhálà
Nàìjíríà ò ní Nàìjíríà máa ṣègbè.
kẹ́kẹ́
Nàìjíríà ò ní bọ́ nínú ogun. Nàìjíríà ò ní bọ́ nínú wàhálà. Ṣùgbọ́n orílẹ̀-èdè Yorùbá dúró. Àlàáfíà jẹ́ tilẹ̀ Yorùbá.
I do for you.
Àlàáfíà ó máa jẹ́ tilẹ̀ Yorùbá.
Yorùbá mi
Yorùbá máa lójú.
Ẹ fi Sunday Igboho sílẹ̀.
Yorùbá ráyè. Àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá.
ojú ẹgbẹ́
Ogun máa máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
àwọn ibẹ̀ bóyá alẹ́ rárá lọ sọ páàsì lọ́mọ Ìgbò gbé tajà.
Ẹ fi Sunday Igboho sílẹ̀.
Wetin you wan buy? If na original you want, no go that way o. Ó ń kọjá ọ̀rẹ́ rẹ̀ nígbà rọ́pò oníbàárà ó lè yáwájú ẹ̀. Ẹ̀bá Yorùbá dẹ́rù rẹ̀ kò ń sọ gàrí lásán. Orí ẹran tó bá
Yorùbá ronú rẹ̀.
ọmọ Yorùbá bá ìjọba ṣe ń bí àwọn tí wọ́n ṣe ń lu
Ilẹ̀ Yorùbá ló ń jẹ́ orílẹ̀ Nàìjíríà. 1913 Yorùbá nation ló ń jẹ́.
fi ń pàdé wọn lérò náà.
Tí òyìnbó bá mú fún ẹlẹ́rù.
Ọmọ Ìgbò oyè 18 ni a fi jẹ lágbègbè wọn. Bẹ́yà míì bá ṣẹ̀ tó ṣẹ̀ ló tó bá tọra ẹ̀dá tó lọ fún bàjẹ́ ẹ̀kú tó wálé bí ọmọ onínàkúnà inú Bíbélì là á ṣe kẹ́wọ̀n ní ọgbọ̀n tó kúkú jà
Yorùbá ronú. Ilẹ̀ Yorùbá lẹ́wà. Ọmọ aládé nìyí.
bọ́ọ̀lù ẹrù. Báwo ló yẹ
Wọ́n sì lọ kọ́ náà. Ó ti bọ́lẹ̀.
Lédè.
Nǹkan gangan yẹn gan.
Ó nínú ìwé ìwé fúnra rẹ̀ Tá a jogún òbí bẹ́ẹ̀ mọ́ yóò gbọ́.
Ẹnìkan tó bẹ̀rẹ̀ oní bandit. Ó pààyàn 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 kan nínú lórí
Tí wọ́n wá dẹgbẹ́ tí wọ́n ó nítorí pé Yorùbá ò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀
wọ́n wá ti ṣe chief commander. Ní inú òfin wa lẹ́kọ̀ọ́, ẹni tó ti pààyàn pààyàn pààyàn, òun ló fi ṣe chief commander. Òun ló wà bẹ́ẹ̀ báyìí ní custom.
Ẹ̀jẹ̀ àbíra wa lè
Wọ́n rà wí.
ọ̀yà tí wọ́n lẹ̀
Bẹ́ẹ̀ lẹ́nu bá kàwé ìwé mẹ́wàá nínú.
ẹgbẹ́ mọ́ṣẹ́ wà lórí ọ̀rọ̀ tí ń lẹ́sìn òní lọ ni ó fi ṣàlàyé
Wọ́n máa fi iṣẹ́ tẹ̀ káàkiri. Yorùbá ronú rẹ̀. Ọmọ Yorùbá ò. Ọmọ Yorùbá ò. Ọmọ Yorùbá ò. Ọmọ Yorùbá ò. Ẹ ronú yìí.
bímọ lọ́wọ́ wá dà ìjọ bí bàbá
Ilé ti tó lọ. Ilé ti tó lọ. Ọmọ Yorùbá, ilé ti tó lọ. Ilé ti tó lọ. Ẹ kì í ṣe ọmọ Nàìjíríà. Ẹ kì í ṣe ọmọ Nàìjíríà. Ọmọ aládé ni yín. Ọmọ aládé ni yín. Ọmọ ọkọ ni yín. Ọmọ gómìnira ni yín. Ọmọ aládé ni yín. Ọmọ Yorùbá ò.
Ẹ má sáré, ẹ rọra máa mọ́nítọ̀ mọ́tò yẹn kẹjọ máa.
Ọmọ Yorùbá ò. Ẹni tó jà fún jàgbára Sunday
Mo fẹ́ nídìí.
A máa dúró ń bí abẹ́ àdírẹ́sì.
Adéyẹmọ Ìgbòho. Wọ́n ní wọ́n jà fún òmìnira rẹ̀ àtòmìnira mi. Àwọn ìjọba kò tí ì ní kó lọ tì wọ́n lé sí orílẹ̀-èdè Republic of Benin.
Bánà yẹn yẹ káwọn wájú bánà yẹn.
Ká má pọ̀ iléyá
Ẹ dákẹ́ síbẹ̀.
Ẹ lọ síwájú bánà yẹn.
Síbẹ̀ ẹ wò rẹ̀.
ìjà ọba òsì
Ọmọ Yorùbá ronú rẹ̀. Ọmọ Yorùbá, ọmọ kan ní òfin ṣọmọ kò sí. Ọmọ gómìnà ní òfin ṣọmọ rú. Yorùbá ronú yìí, Yorùbá tó àkókò. Ó tó àkókò, ó tó àkókò. Yorùbá ronú yìí, ó tó àkókò láti sọ pé ẹ̀mí mi.
wọ́n wá nílẹ̀
Ilé lọ́wọ́ ìjọba máa sọ̀rọ̀ dàbí sí. Àṣà
omi ara tó bá
Yorùbá nation ní Yorùbá ẹ̀ ní ṣe Nàìjíríà.
bí Yorùbá ní káwẹ̀ lọ́ba jà fún
Àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn pásọ̀ wáyé ẹgbàdúrà fún ìṣọ̀kan Nàìjíríà. Ọjọ́ tó ti ń gbà, kí ló ṣẹlẹ̀?
lẹ́gẹ̀ẹ́nu rẹ̀ ó lè
Ìmọ̀ ọ̀gá ṣe ń gbà ní ojú ṣẹlẹ̀ sí. 1985, mo wà ní class two. Nàìjíríà ìṣẹ̀lẹ̀ àwọn òwe bá mi lójú. Ọlọ́run Olúwa, àbọ̀rọ̀ sínú kòrónà. 1985, 1995, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ bò ó bá kí ọ̀gá mi bàbọ̀.
Ẹ ra Ẹ ra mà.
adé Lọ́wọ́ tó fẹ́ rí wá tó bá tó padà sẹ́yìn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo ẹni tí ò bá.
Yorùbá nation, Yorùbá nation, free Sunday Igboho, free Sunday Igboho, free Sunday Igboho. Sunday Igboho is not a, Sunday Igboho is not a, Sunday Igboho is not a criminal. A kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ọ̀rẹ́ wa. Àwọn ọmọ we knew it's not so easy for us. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n fún wa lórí ìfẹ́ bá wa sí wà láyé. Àwọn tá a bá wà láyé la máa jìjà òmìnira wa. Ní tá a torí ẹ̀ wá lẹ́yìn, òun ni tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Ẹni àkàwé, a lọ sí skul wa dé, àríṣẹ́ṣe, a bọ́ sínú oko, àníkà lọ sóko, adénú oko wọn ò já lóko dúró sí. Bá ṣe ń pa wá náà fi ká mọ́ àwọn màmá wa ìkan wa lò. Wọ́n ṣe ń tí àwọn ìjọba tó náà fi ká ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n tí ẹlòmíì kó wá tún san ẹbí àsanwó. At the end of the day, wàá pàpà kú. Nítorí wo la wá fẹ́ ṣe gbogbo ẹ̀dá yẹn ọmọ Yorùbá? Ọ̀rọ̀ yìí ń dùn yín lọ́kàn. Bó ṣe ń dùn ẹ́ ló ń dùn mọ́mì ẹ, ló ń dùn dádì ẹ, ló ń dùn ẹ̀gbọ́n ẹ, ló ń dùn àbúrò ẹ. Ṣùgbọ́n ẹ̀ lè sọ síta lórí ìjọba rẹ̀ ní láti gbọ́ ọ̀rọ̀ yìí.